Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni ọ́? Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ni Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni? Ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tú wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá.
Mo kí lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin nínú ilé yìí. Mo kí ẹ̀yin bàbá, mo kẹ́yin ìyá, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kónílé, mo kálejò. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò mojú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jíjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, lórí YouTube, lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Mímọ̀ nǹkan tí mo lè sọ láàárọ̀ yìí ju wípé kélé jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Ṣẹ́rí, ẹ jẹ́ ká sòdodo kan fún wa. Òyìnbó sọ pé evil that men do lives by them. Látijọ́ ni lives after them, lives by them. Gbogbo tá a bá ṣe lé ní pátá, ẹ jẹ́ ká máa mọ̀ pé ìtàn ní lọ́la, ẹ̀san sì ń bọ̀ wá ké. Bá a bá ṣe dáadáa, ẹ̀san ń bọ̀ wá ké. Bá a bá ṣàbúrú, ẹ̀san ń bọ̀ wá ké. Àgbàlagbà, ọmọdé tó bá rí àgbàlagbà fín, ẹ jẹ́ kó yé pé òun náà ń bọ̀ nípò àgbà, tọmọdé ń bọ̀ wá rí òun náà fín. Ilé ayé tá wà yìí is a reciprocative life. Bógún bá jẹ lọ, ọgbọ̀n máa ń jẹ bọ̀ ni. Bọ́mọdé bá lọ sin ẹ̀gbọ́n ẹ̀, tó lọ sòkú ẹ̀gbọ́n ẹ̀ ní hóhò, tó wá mú àbúrò ẹ̀ dání, ìtàwọn náà sọ fún àbúrò ẹ̀ ni pé wo bẹ́mi náà bá kú, bí kò ṣe sinmi rèé o. Mo fẹ́ kó yé gbogbo wa wípé ẹ̀san tẹ́ rí yẹn kò gbóògùn, ẹ̀san ò gbóògùn. Ológun ni mí, màá rí ẹ̀san yẹn, irọ́ ni o. Gbogbo ń tà máa ṣe lẹ̀san máa ké. Ẹ̀san ti dé, ẹ̀san dé. Ní ìjẹta òun la dédé rí kà pé àwọn National Assembly nílùú Ọ̀yọ́, ní Ọ̀yọ́ State, pé wọ́n ti buwọ́ lù ohun tó ń jẹ́ olórí ọba nílùú Ọ̀yọ́ kí wọ́n máa pín. Tẹ́lẹ̀, Aláàfin òun la mọ̀ ní paramount ruler gbogbo Ọ̀yọ́ State, gbogbo ìlú Ọ̀yọ́ generally. Aláàfin jó lórí fún Olúbàdàn, ó jó lórí fún Ògbómọ̀ṣọ́, ó jó lórí fún gbogbo wọn. Látayébáyé bó ṣe rí nìyẹn fún gbogbo tó ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ Ògbómọ̀ṣọ́. Aláàfin ló jáwé oyè lé lórí, ìyẹn Ṣọ̀ún tó Ògbómọ̀ṣọ́. Lónìí, ìjọba tó fọwọ́ adé síbẹ̀ àsọba tó yan Ọ̀wọ́ adé ní ọba, ìjọba yẹn wá wò pé Ọ̀wọ́ adé ò yẹ ní paramount ruler Ọ̀yọ́, pé gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ o, Ọ̀wọ́ adé ò yẹ ní paramount ruler. Ohun tó ń hun àwọn ni pé kí wọ́n máa pín láàrin àwọn mẹ́ta, Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ àti Olú tìlú Ìbàdàn.
Olúbàdàn tìlú Ìbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Wọ́n ti kọ́ ń fa kinní yẹn. Kí dẹ̀ ló fa wàhálà yìí? Aláàfin fúnra ẹ̀ ló fà á. Aláàfin ló fà á. Kì í ṣe Ọ̀wọ́adé tó wà ńbẹ̀ yìí o. Aláàfin tó gbéṣẹ̀ Adéyẹmí, kì í sì ṣe Ọ̀ọ̀ni tó wà ńbẹ̀ sìn. Kódà kì í ṣokùn Adésíjú Adé pàápàá ní Ọ̀ọ̀ni tálààfin Adéyẹmí bá pò nígbà náà. Aláàfin Adéyẹmí gbà náà, bàbá tó gbéṣẹ̀ kí Ọ̀wọ́adé tó jẹ, Aláàfin sọ pé dandan wọn ò lè fi Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọn ò lè fi ṣe paramount ruler Ọ̀yọ́ State, wọn ò lè fi ṣe paramount ruler gbogbo ọba Ọ̀yọ́ State. Oníkálukú àwọn wà nípò àwọn ni, àfi káwọn jọ máa pín. Aláàfin dẹ̀ win nípa ìkó gbogbo àwọn ọba tó kù nídìí, ó kó wọn sòdì. Gbogbo àwọn governors tó ń jẹ nígbà náà, gbogbo wọn sọ̀rọ̀ yẹn tì, Aláàfin ò gbà. Abdulkareem Adisa tó jẹ́ governor ńgbà yẹn, tó jẹ́ ológun, gbogbo àwọn ológun tó ń wá ni wọ́n rí ṣe. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run máa ṣe láyé Abdulkareem Adisa náà ni làwọn ológun bá create state, ni wọ́n bá gé Ọ̀ṣun State kúrò láàrin Ọ̀yọ́ State, ni wọ́n dá Ọ̀ṣun State sílẹ̀. Ọlọ́run wá ṣeun, Ilé Ifẹ̀ ó bọ́ mọ́, ó bọ́ Ọ̀ṣun State lọ. Ara Aláàfin Adéyẹmí bá wálẹ̀, ó wá ríre as paramount ruler. Ṣùgbọ́n torí pé tógun bá jẹ lọ, tógun bá jẹ lọ, ọgbọ̀n náà àjẹbọ̀. Àwọn ọba tó kù lábẹ́ Aláàfin tí wọ́n jọ ń bá Ọọ̀ni jà, àwọn náà wá rí i pé ókè, Aláàfin ò lè jẹ paramount ruler láwọn lórí náà, àfi kí àwọn jọ máa pín. Tèmi ń tálàfin jà fún nìyẹn, wípé Ọọ̀ni ò lè jẹ paramount ruler láwọn lórí. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé everybody mọ̀ pé olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá Ọọ̀ni ni, olórí gbogbo ọba káàró òjíire Ọọ̀ni ni. Mo láwọn videos kan tí mo kó wá táwọn bàbá kan sọ̀rọ̀, àwọn bàbá professor professor. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mo fẹ́ kẹ́ wo fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín fáwọn ọmọ Ọ̀yọ́ kára wọn lè wálẹ̀. Bàbá kan tiẹ̀ sọ ń bẹ̀ débi wípé ìfùtọ̀ bá náà ṣèpàdé lọ́balọ́ba, kò sí tó kan Ọọ̀ni láti máa bá wọn jókòó lọ́balọ́ba pàápàá, torí kì í ṣẹgbẹ́ gbogbo wọn, ọmọ ní gbogbo wọn jẹ́ sí, ọmọ ọmọ pàápàá. Níbi tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn dé, kí ọmọ wa kó wá fò sókè kó lóun fẹ́ máa wo ẹpọn bàbá òun, ṣẹ́rí pé ọmọ yẹn kọjá yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pàtó òfò, tẹ́ ń pàtó òṣì, tẹ́ ń gbé Aláàfin yín, tẹ́ ń gbé ga ju gbogbo ọba tó kù lọ, Ọ̀yọ́ fúnra ara wọn, Ọ̀yọ́ State fúnra wọn ni wọ́n downgrade Aláàfin yìí nísìn. Ọ̀yọ́ State government fúnra wọn ni wọ́n gbàgbára kúrò lọ́wọ́ Aláàfin yẹn. You see, téèyàn bá ti wedge too much power on himself, tó ti sọ̀rọ̀ ẹ̀ di absolute power owner, wọ́n ní absolute power corrupt absolutely. Ògbẹ́ tó bá ti rò pé kò sẹ́ tó lè bí òun, kábíyèsí lòun, Allah ni ó béèrè. Báwọn Yorùbá ṣe máa ń kí ọba, wọ́n ní kábíyèsí Allah ni ó béèrè. Láyé àtijọ́, láyé ìsìn yẹn kábíyọ̀ ti wà. Àìmọye bọ́ba bá fọ́nbù sí wọn, wọ́n á yẹ̀yẹ́ ọba aráàlú pàápàá láì tí ì ṣèjọba, ká tó wá sọ pé tìjọba fún rẹ̀. Àwọn Aláàfin ìgbà yẹn wọ́n ṣe lọ, wọ́n mọ̀ pé tógún bá jẹ lọ́gbọ̀n jẹ bọ̀. Ìjọba tó wà ńbẹ̀ sì wá dìde. Àlàó Akálà ti try ẹ̀ tẹ́lẹ̀, ìyẹn ti ṣòfin pé kí wọ́n máa rotate ẹ̀ ni. Àwọn ọmọ Ọ̀yọ́ ní kálàwá kálà gbẹnu sọ́hùn kó tètè máa bá tiẹ̀ lọ. Ṣé wàá tó sọ fún Mákindé náà pé kó gbẹnu sọ́hùn? Wọ́n ti sọ bẹ́ẹ̀.
Àwọn ọmọ Ọ̀yọ́ ti jáde, wọ́n ti ń kìlọ̀ fún Mákindé torí àṣàdìjẹta Ọ̀yọ́ ti buwọ́lù, Ọ̀yọ́ State government ti buwọ́lù wípé látẹ̀lé lọ o, ó ti dàṣẹ o, kì í ṣàbámọ́ o, wọ́n máa máa rotate chairmanship ni. No more paramount ruler of Aláàfin lọ́yọ́ State. Aláàfin is no more paramount ruler. Ṣé bí ilẹ̀ Yorùbá lòun tí ẹ̀ ṣe ń pè ẹ̀ lólórí, wọ́n tẹ̀ wá ní gbogbo Ọ̀yọ́ State sí kì í ṣolórí mọ́, wọn fi ṣe chairman gbogbo ọba mọ́ lọ́yọ́ State. Ẹni tí ó sin ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò tó má burú ẹ̀ dání, ó ń sọ fún àbúrò ní pé bí kò ṣe sin òun náà nìyẹn. Evil that men do always lives by them. Ó gbadé kì í oṣù 2, ẹ ti ń tẹ̀lẹ̀ báṣubàṣu, ẹ ti lọ ń lè èsì mọ́ Fúlàní. Governor Ṣèyí Mákindé, èmi ò máa ń fọwọ́ sí àwọn nǹkan míì tẹ́ máa ń ṣe, ṣùgbọ́n ṣe rí lórí eléyìí, gbogbo Yorùbá wà lẹ́yìn yín pátá. No amount of intimidation kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí yín. They must be rotating that post. Oṣù mẹ́ta mẹ́ta náà fẹ́ máa gbà ní o, oṣù mẹ́rin mẹ́rin ní o, kò sí tó kàn wá, kó sàtijẹ́ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó bá gba paramount ruler lóṣù yìí, lẹ́yìn oṣù 3 k'Olúbàdàn gbà, lẹ́yìn oṣù 4 tó bá tẹ̀lé k'Aláàfin náà gbà. Tẹ́lẹ̀ wọ́n máa ń sọ pé ẹ tálàfin ò bá sí nlé kí Ṣọ̀ún gbà, bí Ṣọ̀ún ò bá sí nlé k'Olúbàdàn gbà. Kò sí yẹn mọ́, wọ́n máa máa rotate ẹ̀ permanently ni. Ní tí ìjọba Ọ̀yọ́ State sọ nìyẹn, tó sì ti dàṣẹ torí National State Assembly ti buwọ́lù gbà, wọ́n ti lù lámà. Now àwọn ọmọ Ọ̀yọ́ tó wá bí mi nú jù tí mo rí ni pé oríṣiríṣi ni mo gbọ́, oríṣiríṣi messages náà kọ sí mi, but torí pé ẹ̀yin èèyàn ti ní kí n má máa fèsì mọ́, mo panu mọ́. Fídíò tí mo ṣe pé Aláàfin lọ bá Sultana Sokoto, tí mo dẹ̀ sọ̀rọ̀ pé kò tọ́ sí wọn, kí ni wọ́n lọ ṣe ní Sokoto? Àwọn ọmọ Ọ̀yọ́ dìde mọ́ mi tààrà. Kódà kan ní kí n dọ̀bálẹ̀ kóhun náà mi ní gbilẹ́gba nídìí bí ìgbà tí ṣàbánu ọmọ. Kò sí tọ́kọ mi ò mọ owó wọn ni. Ìkan wà ó ká lára gan láti Amẹ́ríkà, ó pè mí lẹ́ẹ̀mẹ́ta, mi ò gbé torí mo ti mọ ohun tó fẹ́ sọ. Ó wá kọ ilẹ̀ ilẹ̀kùn tí n bá ní kí n kọ kinní yẹn sínú ìwé, màá fẹ́ kó tó big note kan. Ó kọ lọ rẹ́rẹ́rẹ́rẹ́, ó ń justify bala ìdí tálàfin ṣe gbọ́dọ̀ tó fi gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ Sultana Sokoto. I now begin to ask myself, mo wá ń bira mi léèrè wípé ṣé torí ipá afẹ́ jìjà àgbà náà ni ò jẹ́ kórí àwọn èèyàn ò pé mọ́ rárá ni? Ṣáwọn èèyàn ò ríran mọ́? Sójú àwọn èèyàn fọ́, bójú inú bá ti ẹ̀fọ́ ṣètòdé náà tún fọ́ ni? Ṣé ẹ ò ríran ni? Ṣé ẹ mọ tó kàn mọ́ ni? Àlọ́ba yín dìde, ó bùṣe gàdà, ó ń lọ sọ́dọ̀ ọ̀tá wa, olórí ọ̀tá wa, ọba Fúlàní. Ládùúrú gbogbo tútù Fúlàní ń pa fọ́mọ Yorùbá, ọba kan wá jẹ́ ilẹ̀ Yorùbá, ó wá dìde wá lọ sọ́dọ̀ ọba wọn, ó wá lọ ṣe kẹ́ ẹ pẹ́ ń bẹ̀, ó lọ ń dunnú sí wọn. Message tí máa yẹn kọ ilẹ̀kùn, mo kàn wo, mo kàn vú èfẹ́ dànù because I don't have interest. Ojoojúmọ́ náà dúnkokò mọ́ mi, kò sí tó kàn mí. Ṣọ̀ún Ògúnlọlá, onírere ni mo wá ṣe, mi ò ní ṣe kà á, bí rere bá di bí ìpàdé dọ̀hún o. Bàbá ẹ̀dá lọ́wọ́ túbọ̀ bá fún yín lálàáfíà. Yes, èmi máa sọ tèmi bọ́lọ̀ ṣe rán mi. Tẹ́yìn Ọ̀yọ́ ò bá ní ojútì, ẹ lọ padà wo history. Mo ti sọ́njọ́ kìíní àná, ẹ̀yin lẹ dá banditry lẹ̀ Nàìjíríà. Ní ò ṣe lè jọ mí lójú tí ò bá yà yín lẹ́nu pọ́ bá yín lọ bá ọba Sókótó, torí ntẹ́yìn mọ̀ ọ́n ṣe lọ́ba yẹn ń ṣe pẹ̀lú àwọn ẹmẹ̀wá ẹ̀. Yes, ìfipá gbàjọba, ìfipá gbàlú onílùú, ìmọ̀ gbé wọn pa, bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́yọ̀ọ́ láti ilẹ̀ nìyẹn wá. Báláàfin yín ṣe ń ṣe nìyẹn, lọ béèrè ìtàn. Ọmọ Ẹ̀gbá lèmi, Àwa ṣíà nínú cake tẹ́ pín, cake kẹ́ kóyàn lẹ́rú, cake kẹ́ gba gbogbo lẹ̀, ẹ̀gbà pín nínú ẹ̀. Ọpẹ́lọpẹ́ Lísàbí olọ́lọ́ lò sábàbí fún wa tó fi gbà wá lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé báwọn àwọn banditry, àwọn nǹkan kan, ṣé báwọn máa ń gbógun ti ẹ̀yà míì ni? Àbíjọ́ lẹ ti gbọ́ pé Fúlàní gbógun ti ẹ̀yà Fúlàní ẹgbẹ́ wọn rí? Rárá o. Ẹ̀yà Haúsá, ẹ̀yà Yorùbá náà ń gbógun ti ẹ̀yà Yíbò. Banditry tí wọ́n ti ẹ̀tún sì dáa díẹ̀ ju ti ẹ̀yìn Ọ̀yọ́ lọ. Yorùbá lẹ́yìn Ọ̀yọ́ ń gbé gbógun ti ẹ̀yà tiyín. Níjọ́ lẹ ti gbọ́ pé Ọ̀yọ́ lọ kó wọn lé Haúsá rí? Kò ṣẹlẹ̀ rí. Ní gbogbo ìtàn Ọ̀yọ́ tá a gbọ́ wọ́n ṣe ń kóyàn, Ọ̀yọ́ empire tẹ́ fi fọ́nbù empire ti yín, ẹ fi extend the territory ilẹ̀ Haúsá, ẹ fi kọ́ ọmọ Haúsá lẹ́rú, ẹ fi kọ́ ọmọ Yíbò lẹ́rú, yóò bẹ́ gbẹ́ yín lẹ́ fi kó lẹ́rú. Gbogbo ẹrú tálàfin tapàtà, ọmọ Yorùbá ni, ìran Yorùbá ni. Òtòrí Fúlàní ti ẹ̀ pè díẹ̀, kò sí láàkáyè rárá fáwọn olórí yín lọ́yọ̀ọ́. Ọmọ Yorùbá ẹgbẹ́ yín, ọmọ Yorùbá tẹ̀ ń so lórílẹ̀ lórílẹ̀ yìí ń tà lẹ̀ ń gbé, lẹ̀ ń gba owó lọ́wọ́ wọn náà sọ̀ṣàkọ́lẹ̀, lẹ̀ tún rán àwọn ìlàrí kí wọ́n máa mọ́nítọ̀ wọn. Wọ́n á báyàwó oníyàwó sùkùlà, wọ́n á pa wọ́n bó ṣe wù wọ́n. Ẹ lọ wo Lísàbí tó gbẹ̀mí iṣẹ́ ṣe láìpẹ́ tí Ibrahim Chatta àti kí ló ń pe Abdulateef Adédìméjì tó ṣe. Ẹni tí ó bá mọ̀ tán Lísàbí, ẹ lọ wo. Ara ń kàyà o, ara ń ka láàfin, ẹ̀ṣẹ̀ kábíyèsí fẹ́ láàfin o. Kí ló dé? Wọ́n á pa anybody, kill anybody dànù. Ojú òde tó tì gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ṣe ló yẹ kẹ́ máa fọwọ́ bojú rìn, kó yẹ kẹ́ máa sọ̀rọ̀ torí àwọn bàbá yín ti balẹ̀ jẹ́. Now, gọ́fúnà tó nílùú, tó mọ ìtókàn, tó wò pé bọ́rọ̀ ìṣe ń lọ yìí, agbára tọ́gbẹ̀ní ló ń ga jù, instead kó dojúkọ wọ́n rọra ṣòfin, ẹ jẹ́ ká mitigate agbára yẹn, ẹ máa rotate chairmanship láàrin ara yín, bóyá rẹ àti ẹ̀jẹ̀ wálẹ̀ díẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wá dìde. Ibi mo ń lọ lẹ́ni nìyẹn o. N tó jẹ́ kí n sọ̀rọ̀ nìyẹn, mo ti ní láti jẹta ẹ̀rí kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà níbi tó lè dé, àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n wà National Assembly, wọ́n work out nígbà tí wọ́n rí pé ibi tọ́rọ̀ yìí lọ òbí àwọn. Wọ́n fẹ́ kí ọba wọn máa jẹ́ paramount ruler lọ, apàṣẹ wàá. Ìjọba dẹ̀ láwọn òfò nírú ẹ̀. Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ghandi kóun náà máa jẹ́ paramount, Olúbàdàn kíyẹn náà máa jẹ́ paramount, Kálàfin náà máa jẹ́, káwọn mẹ́ta jọ máa rotate ẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wá dìde. Ní tó bí mi nú láàárọ̀ tí mo rí nìyẹn o. Àwọn ọmọ Ọ̀yọ́ wá dìde, wọ́n kóra wọn jọ, wọ́n wá wọ́n ọ̀nù governor Ṣèyí Mákindé àti gbogbo ìjọba Ọ̀yọ́ State kí wọ́n má dá wàhálà lẹ́ o, kí wọ́n má dá wàhálà lẹ́ o, ẹ fi ọba wa lẹ́ o, ọba wa ní paramount ruler o. Ọba yín tó ní bàbá bàbá òun, òun kì í ṣẹgbẹ́ ẹ̀. Ẹ̀yin kan náà ilẹ̀ ń pàtàn. Ẹni bá wà lápèrè alá tó wà lápèrè Ọ̀ọ̀ni, àpèrè tí ò gbọdọ̀ sí Yorùbá kan tó gbọdọ̀ rí fín ni, torí bàbá bàbá ló ní àpèrè tí ẹni yẹn wà. Kò nídìí ká máa ṣe debate ẹ̀, ta ló lórí, sáláàfin ni àbí Ọọ̀ni? Aláàfin èwo? Ẹni tó dáàfin, tó dá láàfin lẹ̀, tó dọ̀yọ́ lẹ̀, ọmọ ọmọ ló jẹ́. Ẹni tó ní àpèrè tí Ọọ̀ni wà, bàbá bàbá ni, grandpa. Kí ọmọ ọmọ máa sọ pé òun ju bàbá bàbá òun lọ, ńgbà tóun ti ń lè máa dúró pò bẹ́ẹ̀, ó di dandan kí yẹpẹrẹ bánú ilé. Òun ò fẹ́ kí wọ́n fi àwọn tí ò tóun lọ́wọ́ tóun lẹ́sẹ̀, kò fẹ́ kán máa wá fi sọ pé irọ́ làwọn. Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn kò fẹ́ kán jọ sọ pé àwọn jọ wà the same rank, ṣùgbọ́n òun lè máa bá Ọọ̀ni tí ò tó lọ́wọ́ tó lẹ́sẹ̀, ó lè máa bá dupò àgbà. Evil that men do always lives by them. Now, àwọn ọmọ Ọ̀yọ́ jáde síta, wọ́n fún Ṣèyí Mákindé ní wọ́n ní Mo fẹ́ kí oníkálukú wá jọ gbọ́ wọ́n ní tó wọ́n pọ̀ o, wọ́n tó mẹ́rin sí márùn-ún, àgbàlagbà dẹ gbogbo wọn, young boy tó wà láàrin ẹyọ kan àbí méjì tó ní kálukú wọn wọ̀n ní Mákindé pé kọ́yà lọ òfin tẹ́ ṣe yẹn, ẹ̀yà yí padà, àwọn ò gbà lọ́yẹ̀ o, àwọn ò gbà o, ẹ bá mi wọ́n pé ta làwọn. Ààrẹ ń pè ọ́ lóun dífá, tífá bá fọre táàrẹ ò fọre ńkọ́? Governor tó ní state, paramount ruler state àtàwọn House of Assembly, wọ́n ṣòfin, wọ́n gèsè tiẹ̀. Ẹ̀yìn ní bákan bákan lẹ́yìn jẹ́. Báláàfin yín bá dá lágbára, ó yẹ lágbára yín kárì. Ẹ̀ẹ́dágbọ̀n nù yín, wọ́n ti pàṣẹ, wọ́n pàṣẹ nìyẹn. Kódà nílé ẹ̀ tó ṣe paramount ruler, ká tó wá sọ pé gbogbo ilẹ̀ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ rẹ́wì tá fi wọlé? Ọ̀tẹ̀ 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 tẹ́ ẹ gbé jáde ńgbà yẹn náà nì tí wọ́n fi gba ibi tẹ́ ẹ fi ń fọ́n bù pé àwa la kọ́kọ́ ní, àwa la kọ́kọ́ lẹ́ńpáyà. Ẹ̀ńpáyà yàn òun bí Fúlàní ló gbà. Ọ̀tẹ̀ tẹ́ ẹ ṣe náà ló dé ẹ̀ńpáyà o. Nígbà yí ogun jálumi, ọ̀dọ̀ yín gan-an kọ́ gbàgbàrà. Ẹ́ ọpẹ́lọpẹ́ lóṣogbo, Òṣogbo ni wọ́n lọ parí ẹ̀ sí. Tẹ́ bá lọ sí Ìníṣà, Ìníṣà lógun jálumi parí sí. Tó bá jọ lọ sọ̀sídìí bẹ́ẹ̀ yẹn ni gbogbo ilẹ̀ Yorùbá pátá gbọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ̀mí àlàwọn náà bá máa jẹ́ bí ọba north. Ọpẹ́lọpẹ́ àwọn Ìbàdàn. Báwa tiẹ̀ rẹ̀ ni tó ń fọ́ǹbù lù Ìbàdàn ló yẹ kó máa fọ́ǹbù ilẹ̀ Yorùbá. Ẹgbọ́n táwọn ọmọ Ọ̀yọ́ sọ, Governor Ṣèyí Mákindé tí ẹ̀ mélòó yá tètè yí àṣẹ padà o. Àwọn ọmọ Ọ̀yọ́, they are coming for you. Mo wá retí ọ̀rẹ́ mi bẹ̀ pé kí rí kóun náà ṣe fídíò kó máa wọ́n ọ̀nà Mákindé, mi ò rí inú wọn. Ó ti yé yín ọ̀rẹ́ mi Amẹ́ríkà, ó yá bá jù sí káyé rí.
Ìlú Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà kan máa gbọ́ pé Aláàfin kọ́, wọ́n ń bá a ṣe ọ̀tẹ̀, àwa kò ní gbà o. Àwa náà ti di báyìí ń sìn. Gbogbo àwa tá a jẹ́ ọmọ ọba Agúnlóyè àti gbogbo ìlú Ọ̀yọ́, àwa náà ti di báyìí nǹkan, a ò ní gbà. Ẹ fi ọba wa sílẹ̀ fún wa.
Ń bẹ ǹjẹ́ ẹ tó gbogbo nǹkan yìí gbé jáde? Ẹ wá ti lérò wípé ẹ ṣetán láti ti Ọ̀yọ́ mọ́lẹ̀ ní ìsinyìí. Ẹ ṣetán láti ti Ọ̀yọ́ mọ́lẹ̀ tọ́ra àwọn ọmọ yóò ní gbà o. Àwọn ọmọ yóò ní gbà o. Onílàákàyè ń bẹ nínú Ọ̀yọ́, ẹni tó tóbi tó lọ́lá ń bẹ nínú Ọ̀yọ́, àwa náà ò ní gbà.
I come here to decry the bill sponsored in the House of Assembly, Oyo State, on the rotational of Obaship and stripping of the permanent and sole chairmanship of the Alaafin of Oyo. Mo ń ṣe eléyìí láti sọ fún wa pé bíìlì tí wọ́n sponsor ní House of Assembly tí wọ́n dẹ̀ hurriedly tí wọ́n fẹ́ pass ẹ̀ into law lọ́wọ́ àwọn aṣòfin wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé nǹkan tí ò já àtẹ́wọ́gbà rárá ni, nǹkan tí ò bójúmu ni, àti wípé àwọn aṣòfin wa nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀tẹ̀ ni wọ́n dálẹ̀. Eléyìí ni láti wá fi yé wọn pé ọ̀tẹ̀ tí wọ́n dálẹ̀ yìí, ọmọ tó lè bí agbára wọn lè má kà o. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn àlàyé kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo àwọn ọmọọba, pàápàá jùlọ nínú fídíò yìí máa fi hàn yín gbogbo àwọn tó jẹ́ ọmọ ọba Aláàfin wò nídìílé Agúnlóyè látòkè délẹ̀, tèmi náà jẹ́ kan nínú wọn. Gbogbo wa la fẹnu kò ta ní pé rárá, àbádòfin yìí kò ṣe nǹkan tó bójú mu, kò sì gbọ́dọ̀ wáyé, kò dé gbọ́dọ̀, ìjọba gbọ́dọ̀ fọwọ́ sí. Bí wọ́n ti ń sáré múra sí kankan kan tí wọ́n fẹ́ já kó sọ fẹ́ sọ́dọ̀fin láàrin ọ̀sẹ̀ kan sí méjì yìí, kò bọ́ òfin mu rárá. Ṣùgbọ́n in tó lè bí in tí wọ́n fẹ́ dálẹ̀, agbára wọn lè má kà, òun ni a fi ń ṣe àwọ́nì sí.
Ogun tí ń jẹ́ bí Agúnlóyè family ní àti ìlú Ọ̀yọ́ Aláàfin, ìpanupọ̀ wa là ń sọ̀rọ̀ yìí. Abẹ ìjọba Ọ̀yọ́ State lórí ọ̀rọ̀ rotating of a chairman of ọba ní Ọ̀yọ́ State, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Látàyè Bọ́lá Ìgè ní gbogbo nǹkan yìí ti wà ńlẹ̀. Bàbá wa Aláàfin Adéyẹmí kẹta tí wọ́n gbéṣẹ̀, ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ tí wọ́n ti yanjú ẹ̀.
Àwa tá a kù láyé ń sìn tá à ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Agúnlóyè, wọn ò pìtàn fún wa, gbogbo ẹ̀ ló sojú wa láyé Western Region. Kí ló tún wá fà á nísìn tó wá jẹ́ pé àwọn kan tún wá dìde ńlẹ̀ láwọn tó jẹ́ pé bàbá Aláàfin of Ọ̀yọ́ òun ló sọ wọ́n di ọba.
Òní Ọlọ́run ní ba ìlú Ọ̀yọ́ jẹ́, kò ní ba ìlú wa jẹ́.
Orúkọ tèmi ni Lashley, ọmọọba Lashley Kabir Ọládìgbòlù. Màá wá fẹ́ kẹ́ gbọ́ ohun tí gbogbo àwọn ìdílé Agúnlóyè tí wọ́n sọ pátápátá.
Orúkọ mi ni Alhaji Prince Yusuf Adébáyọ̀ Tẹ̀là, ọmọ Agúnlóyè. Lórí ọ̀sọ̀rọ̀ alága ọ̀sánlọ́ga, ẹ jọ̀wọ́ abẹ́ àwọn House of Assembly ti Ọ̀yọ́, wọ́n fi àwọn lọ́balọ́ba lẹ̀, wọ́n má dá wàhálà lẹ̀ lára, wọ́n má dá wàhálà lẹ̀ o. Kò sí ń tọ́kàn wọ́n pẹ̀lú ọ̀sọ̀bọ̀ ọ̀sọ̀ba. Ẹ jẹ́ kí wọ́n yanjú ẹ̀ fúnra wọn. Àti pé ọ̀rọ̀ tó ti níyànjú láti lẹ̀ wá ni, ọ̀rọ̀ tó ti níyànjú láti lẹ̀ wá ni. Aláàfin Ọ̀yọ́ òun lálága, permanent chairman of Obas ní Ọ̀yọ́ State. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ntí àkóbọ̀ bọ̀ wọn ò bọ́ wàhálà àjínigbé ọ̀nbẹ̀ńlẹ̀. Ẹ̀yìn House of Assembly ẹ̀ ṣẹ́ lórí ẹ̀. Ọ̀rọ̀ autonomy bí local government kan kàn sí wa autonomy, ẹ̀ sọ yíhun, ẹ̀ jàfẹ́lẹ̀ yíhun. Ọ̀rọ̀ ọ̀sọ̀gá alága ọ̀sọ̀gá alága ọlọ́lọ́mọba ẹ wá múra sí. Ẹ dákun, ẹ fà wọn lọ́balọ́ba lẹ̀ o, ẹ má dá wàhálà lẹ̀ láàrin wọn o, ẹ jẹ́ wọn yanjú ẹ̀ fúnra wọn o. Aláàfin ni alága gbogbo ọba ìlú Ọ̀yọ́ State. Ẹ jọ̀ọ́, ẹ fi wọn lẹ̀ fúnra, ẹ fi wọn lẹ̀ o, ẹ má dá wàhálà lẹ̀ o.
Fún wa nísìnyí pé àwọn kan tún wá dìde ńlẹ̀ láwọn tó jẹ́ pé bàbá Aláàfin tó jẹ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá, òun náà ló fi wọ́n jẹ ọba. Baálẹ̀ lágbórúkọ wọn látòrí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúbàdàn of Ìbàdàn àti Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí. Aláàfin ló fi wọ́n joyè. Baálẹ̀ ni wọ́n ń jẹ. Ó sì bẹ̀rẹ̀ látòrí kò bí owú nígbà tí Gbádégẹṣin bàbá wà lórí oyè, ló tọrọ lọ́dọ̀ Akíntọ́lá, Premier of Western Region lásìkò náà, pé kójú ọkọ bá ní bàbá wa sọ Muhammadu Bello Gbádégẹṣin, kójú ọkọ jáwé àkókò lé lórí, kó o má jẹ baálẹ̀ mọ́, kó máa pè ní Olú of Ìbàdàn. Bàbá wa sì gbà wọlé gẹ́gẹ́ bí olórí gbogbo ọba, tó dẹ̀ jẹ́ pé látìgbà tí house ti wà, tí house ti wà, láti ń gbọ́ pé gbogbo rògbòdìyàn ti wáyé, tí ó dẹ̀ jẹ́ pé wọ́n ti paná ẹ̀rùn. Ó wá jẹ́ ìyàlẹ́nu fanisi.
Torí pé àwọn tó dọ́tọ̀ lẹ́ẹ̀ náà fẹ́ dá ogun sílẹ̀. Bill tí wọ́n sponsor yìí kò jẹ́ nǹkan tí aráàlú faramọ́, kò jẹ́ nǹkan tí ìpínlẹ̀ Ọ̀yọ́ gan faramọ́. Mo ń fi àsìkò yìí sọ fún gbogbo àwa tí a jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé bill yìí, kí a má fọwọ́ sí rárá, kí a ní kí àwọn aṣòfin kí wọ́n dá padà, kí wọ́n dá dúró, kí wọ́n dẹ̀ jọ́ dànù, kí wọ́n mú yé fi ọwọ́ ọlá kan ṣe fi gbolẹ̀, kí wọ́n yé fojú ọlá gbolẹ̀, kí wọ́n jáwọ́ nínú ìdàlúrú tí wọ́n fẹ́ dáwọ́lé, ìyẹn àwọn amòfin wa nípínlẹ̀ Ọ̀yọ́, láwọn tí wọ́n fọwọ́ sí láti yọ Aláàfin kúrò gẹ́gẹ́ bí chairman and permanent chairman of the Obas in Council and Chiefs in Oyo State. Further Amendment 2025 bill. Bill yìí kò ṣe nǹkan tí a fẹ́ rárá, kò ṣe nǹkan tí gbogbo aráàlú fẹ́. Ṣùgbọ́n wọ́n tún wọ́n fẹ́ yín ni pé wọ́n fi tó yín létí ni pé ọ̀tẹ̀ tí wọ́n ń ṣe yìí òun ni láti lè wá bí wọ́n fẹ́ dojú Aláàfin kọ ìjọba, ṣùgbọ́n kò lè ṣẹlẹ̀. Ọ̀tẹ̀ yìí kò lè wọn ò lè jẹ lọ. So mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn àlàyé kan lórí ọ̀rọ̀ yìí, kó dẹ̀ yé wa gbangba pé gbogbo àwa tá a jẹ́ ọmọ ọba pátápátá, gbogbo àwa tá a jẹ́ ọmọ Ọ̀yọ́, gbogbo àwa tá a jẹ́ aráàlú Ọ̀yọ́ àti gbogbo àwa tá a jẹ́ gbogbo ọmọ Yorùbá ní inú wọn ò dùn sí ọ̀rọ̀ yìí, tí wọn ò dẹ̀ fẹ́ kí irú ìwà àbùkù tí wọ́n ń wù lọ́wọ́ yìí, tí wọ́n fẹ́ àbá tó fẹ́ sọ̀dọ̀fin yìí, pé kò fẹ́ jẹ́ kó wáyé. Àwa ń bẹ ìjọba, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti má jẹ́ kí iná tí wọ́n ń dà yìí, iná tó fẹ́ fi tàbùkù síjọba ni, tí wọ́n fi da ojú aráàlú kọ́ra wọn òun ni. Ṣùgbọ́n kí ẹ lo ọgbọ́n àti làákàyè, kí ẹ dẹ̀ rí pé Àwọn nǹkan tó lè dà lóru, ní tí ó lè má mú iṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, iṣẹ́ tíjọba ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ kó mọ̀ yọrí sí rere, òun ni tí wọ́n fẹ́ dá yìí, òun ni iná tí wọ́n ń kó yìí lórí ọ̀rọ̀ yìí. Eléyìí ni fídíò tí ọmọọba Ọládìgbòlù Muyideen Adékúnlé tí wọ́n ṣe interview fún gbogbo àwa tó jẹ́ àwọn àti bàbá àwa àgbàlagbà àti tó jẹ́ ọmọ kékeré àti tó ń jẹ́ ọmọọba ní ìdílé Agúnlóyè. Ó yá, ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́.
Nípa ilé ìgbìmọ̀ Ọ̀yọ́ State of Assembly tí wọ́n gbé jáde nípa Aláàfin, kábíyèsí Aláàfin ọba of Ọ̀yọ́, pé gẹ́gẹ́ bí olórí gbogbo ọba tó dẹ̀ jẹ́ pé látìgbà tí house ti wà, tí house ti wà, láti ń gbọ́ pé gbogbo rògbòdìyàn ti wáyé, tí ó dẹ̀ jẹ́ pé wọ́n ti pa náà ẹ̀rùn. Ó wá jẹ́ ìyàlẹ́nu fanisi pé gbogbo àwọn ọmọ Agúnlóyè ká tún á máa gbọ́ yí pé wọ́n tún gbé ọ̀rọ̀ Aláàfin as permanent chairman of Obas and Ọ̀yọ́ Council of Obas. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó mì àlọ́kàn púpọ̀ jù. A ò sì lè dákẹ́ ká máa wò báyìí kí tàlùwà ó wọjú wa. Ohun tá a ti bá ńlẹ̀ tá a dẹ̀ pé wọ́n ti pa náà ẹ̀rùn ní yìí láti gba ayé Adésọjí Adérẹ̀mí. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún wa nísìnyí pé àwọn kan tún wá dìde ńlẹ̀ láwọn tó jẹ́ pé bàbá Aláàfin tó jẹ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá, òun náà ló fi wọ́n jẹ ọba. Baálẹ̀ lágbórúkọ wọn látòrí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Olúbàdàn of Ìbàdàn àti Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí. Aláàfin ló fi wọ́n joyè. Baálẹ̀ ni wọ́n ń jẹ. Ó sì bẹ̀rẹ̀ látòrí kò bí owú nígbà tí Gbádégẹṣin bàbá wà lórí oyè, ló tọrọ lọ́dọ̀ Akíntọ́lá, Premier of Western Region lásìkò náà, pé kójú ọ̀kọ́ bá ní bàbá wa sọ mọ́ Bello Gbádégẹṣin, kójú ọ̀kọ́ jáwé àkókò lé lórí, kó má jẹ baálẹ̀ mọ́, kó máa pè ní Olú of Ìbàdàn. Bàbá wa sì gbà wọlé ìyẹn baálẹ̀ Bello Gbádégẹṣin. Ó wá jẹ́ ìlàjà lẹ́nu wa pé lẹ́yìn rẹ̀ náà ló tún mú baálẹ̀ Ògbómọ̀ṣọ́, òun náà ló jáwé àkókò lérí tó sọ di Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Tí Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí bẹ́ẹ̀ náà ni. Nítorí náà nǹkan kò dùn mọ́ wa. Èyí tẹ́ ń ṣe ní Ọ̀yọ́ State House of Assembly kò tọ̀nà. Bí ìtìjú ló jẹ́ fún àwa níbí ìkẹ́ mọ́ sọ pé bàbá Aláàfin of Ọ̀yọ́ tó jẹ́ gbogbo olórí ọba, kẹ́ wá sọ pé kò ní jẹ́ permanent resident. Bàbá wa tó jẹ́ ìjẹ̀kú tó wàjà, Ọba Lámídì Adéyẹmí, ó ti ṣiṣẹ́ lórí rẹ̀, wọ́n dẹ̀ ti gbàgbé ọ̀rọ̀ yìí. Ó wá yà mí lẹ́nu pé ńsìn yìí ẹ tó wá ń gbé ọ̀rọ̀ tí ò yẹ kí ká máa gbọ́ kí gbogbo.
Alhaji Ọmọọba Isiaka Gbàdámọ̀sí, Mọ́gàjí Ìsàlẹ̀ Ọjà Ọ̀yọ́, Àgúnlóyè. So àdúpẹ́ lọ́dọ̀ yín. Ẹ rí gbogbo ohun tí ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin àsàlágà Aláàfin ọba ilẹ̀ Yorùbá láyé kòlóníà tí wọ́n sì mọ̀ pé òun náà ni kábíyèsí òun. Pẹ̀lú ọ̀tẹ̀ tí wọ́n tún á ń ṣe, tí wọ́n tún fẹ́ dárúgúdù lẹ̀, bàbá wa ṣẹ̀ jẹ́ ni wọ́n má da omi tútù sí wọn lọ́kàn o. Àwọn náà mọ tí ń lọ o. Ọlọ́run ọba kò ní bàjẹ́ pẹ̀lú gbogbo ọ̀tẹ̀ tí wọ́n ń ṣe. Nígbò ní sọ wọ́n Ajagungbadé ń wò lọ bàbá tó gbadé náà níbi láyé Bọ́lá Ìgè ni. Bẹ́ẹ̀ náà ni Olúbàdàn náà láyé Bọ́lá Ìgè náà ni òun náà kò ní baálẹ̀ of Ìbàdàn tó di Olúbàdàn tó gbadé. Ṣé bàbá wa kábíyèsí náà ló dádé fún un? So ní pé gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí wọ́n mọ̀ ọ́, wọ́n mọ̀ dọ̀tẹ̀ ẹ lẹ́ o, wọ́n mọ̀ sì dógun lẹ́ o. Aláàfin ilẹ̀ Yorùbá, Aláàfin ni Aláàfin jẹ́ láyé kòlóníà, bẹ́ẹ̀ náà ni ó sì máa jẹ́ lọ. Kò jẹ́ bó ṣe jẹ́ o, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Láàfin sọ̀rọ̀. Àwọn ti sọ̀rọ̀.
Orúkọ mi ni Prince Tẹ̀là Biliaminu Kọ́láwọlé láti Ìlàkọ́láwo, ọmọ Agúnlóyè. Lórúkọ ìdílé Agúnlóyè òun la ti ń sọ̀rọ̀. Gbogbo ìdílé Agúnlóyè, à ń fi àsìkò yìí rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ Àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State House of Assembly, kí wọ́n má da rúgúdù sílẹ̀, kí wọ́n ṣètò àlàáfíà láti ran ẹni tí ń bẹ́ńlẹ̀, ìṣẹ̀dálẹ̀ tí ń bẹ́ńlẹ̀ ni kí wọ́n ràn lọ́wọ́, kí wọ́n má fi ọ̀làjú ba nǹkan jẹ́. Láti ilẹ̀ wá, Aláàfin làgbà ọba, òun ló lórí gbogbo ọba nílẹ̀ gbogbo Yorùbá. Ẹnìkan kan ò sì lè bá dù, ẹnìkan kan ò lè bá ná. Gbogbo àwọn tí wọ́n ń pé wọ́n fẹ́ dábàá tí ọ̀tẹ̀ ń wọ̀ yìí, Aláàfin ló fún wọn ládé. Aláàfin ló mú wọn kúrò ní baálẹ̀ tó sọ wọ́n da aládé. Níjó ni Olúbàdàn kúrò tó kù baálẹ̀ tó di aládé náà, Aláàfin náà ló ṣokùnfà rẹ̀. Níjó ni Ṣọ̀ún kúrò ní baálẹ̀ tó da aládé náà, kò sẹ̀yìn Aláàfin náà. Ẹ dákun, ẹ jẹ́ á ṣètò àlàáfíà, ká má fi àlè torí pé ọ̀làjú dé ká má fi orí rìn. Ẹ jẹ́ ká fi ọlá fọlọ́lá, ká foyè fọlóyè. Gbogbo Yorùbá pátá ní mọ̀ pé gbogbo ọba, Aláàfin ló ní ààfin. Aláàfin Ọ̀yọ́ náà láláàfin, Aláàfin sì làgbà ọba. Sòkò filẹ̀ rotational policy, àwa ò fọwọ́ sí. Aláàfin ni permanent chairman, Ọ̀yọ́ State Council of Obas and Chiefs.
Again.
Aláàfin ni chairman, permanent chairman, Ọ̀yọ́ State Council of Obas and Chiefs. Àwọn ò fara mọ́ rotational policy láàrin ẹnìkankan. Permanent chairman ni Aláàfin, ni status Aláàfin. So bó ṣe jẹ́ nìyẹn.
Back to you again. Bẹ́ẹ̀ bá tún ní nǹkan mìíràn láti sọ.
Àfikún kan kò sí ju pé kí wọ́n fi Aláàfin sílẹ̀ gẹ́gẹ́ bí ààyè rẹ̀ as permanent chairman of Obas and Chiefs nílẹ̀ Yorùbá.
chairman
Ohun tí àwa ń béèrè lọ́wọ́ wọn ni kí wọ́n lọ kọjú mọ́ iṣẹ́ tí wọ́n gbà ní ilé aṣòfin. Iṣẹ́ pọ̀ fún wọn láti ṣe, kì í ṣe pọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́ba ẹ̀ ní kí wọ́n gbé dání. Kò jẹ́ ìmọ̀ràn mi kó foríjìn wá, kí wọ́n fi Aláàfin, wọ́n fi lọ́rùn balẹ̀ o. Olórí gbogbo ọba ni ọba mi ò ọdẹ kí wọ́n bá du ìjókòó rẹ̀. Kọ́lọ́ jẹ́ kí gbogbo nǹkan kó rọrùn fún gbogbo wa o.
Gbogbo ìdílé Agúnlóyè ẹ̀yìn lọ́yọ̀ọ́, gbogbo wọn pátá, gbogbo wa pátá láti fẹnukò wípé kò sí dúkú láàrin wa o. Gbogbo wa pátá náà la yìí ti sọ wípé gbogbo rògbòdìyàn tó lọ lóde Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, a fẹ́ fi ara mọ́. Aláàfin làgbà ọba, olórí alábùradà gbogbo ọba nílẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ má tẹ àṣàmọ́lẹ̀ o. Nítorí bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Ọlọ́run gbà fún Alhaji Orí Adé over to you.
Orúkọ mi ni Alhaji Teslim Mori Adé, ọmọọba Ọládìgbò látọ̀yọ́ Aláàfin. Akí bàbá wa Aláàfin, ikú bàbá yèyé, kábíyèsí Aláàfin o, Abímbọ́lá Ọwọ́adé ẹlẹ́wù ẹ̀tù wà, àsìkò yóò tù wá lára. A fi Olúwa alágbára jùlọ a fi bẹ Ẹnjìnìà Ṣèyí Mákindé àti gbogbo àwọn ìgbìmọ̀ House of Assembly Ọ̀yọ́ State kí wọ́n gbàgbé lórí ọ̀rọ̀ kí wọ́n fẹ́ máa bá láàfin máa pín ipò chairman ọba lọ́yọ́ State. Kò sí nǹkan tó jọ ó. Aláàfin làgbà ọba, Aláàfin lórí gbogbo tí ń jẹ́ ọba alẹ́ káàró òjíire. Síde eléyìí, ọba Àbàdàn, Aláàfin ló jáwé lórí. Ọba Ọ̀ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin ló jáwé àwòkólé lórí. Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí, Aláàfin ló jáwé àwòkólé wọn lórí. Ẹni ẹ wá fi ṣe pé wọ́n máa lọ sọ láì máa lọ sọ, yóò sì wá lóun fẹ́ máa jọ̀gá lórí ẹni tó fi síbì kan. Mi ò rò pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ káàró òjíire. Aláàfin lórí gbogbo tí ń jẹ́ ọba alábẹ̀rẹ̀ ní gbogbo tí ń jẹ́ káàró òjíire. Orí ò ní dìdí o, a kì í forí tẹ́lẹ̀ o. Abẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ọ̀yọ́ State kí wọ́n ṣe bó itọ́ àti bó ṣe yẹ. Gbogbo tá a bá ṣe lónìí, ìtàn ni ó di lọ́la o. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Ẹnjìnà Ṣèyí Mákindé, God bless you, God bless Ọ̀yọ́ State, God bless Aláàfin, ikú bàbá yìí, kábíyèsí.
Orúkọ mi ni Ọmọọba Kọ́ládé Túndé Ládìgbòlù láti Ọ̀yọ́ Aláàfin. À ń fi àsìkò yìí rọ gbogbo èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàtàkì jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti gbogbo àwọn House of Assembly pátápátá. Ẹ dákun, ẹ má dá rúgúdù sílẹ̀ ní ìlú Ọ̀yọ́ o, ẹ má dá wàhálà lẹ̀. Ó ti wà látayébáyé pé Aláàfin ni àgbà ọba nílẹ̀ Yorùbá. Aláàfin òun ni permanent chairman fún gbogbo lọ́balọ́ba àti àwọn ìjòyè nílùú Ọ̀yọ́, lọ́yọ́ State pátápátá. So kí wá ló dé tí wọ́n fẹ́ máa bá Aláàfin pín ipò? Kò bójúmu.
Aláàfin tó jẹ́ pé òun ló fi Olúbàdàn jẹ ọba, òun ló sọ wọ́n dọba, baálẹ̀ ni wọ́n. Aláàfin tó jẹ́ pé òun náà ló sọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ di ọba. Kí wá ló dé? Ẹ dákun, a rọ Governor Ṣèyí Mákindé àti gbogbo àwọn ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n má dá wàhálà lẹ̀ o. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o.
Orúkọ mi ni Ọmọọba Princess Adébímpé Saudat Ake láti Ìlàkà Ọ̀làwúwo. Ìkan nínú àwọn ọmọ Agúnlóyè ni mo jẹ́. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé o, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, pé gómìnà dáadáa ni, onílàákàyè ni, ẹni tí làákàyè sì ń bẹ fún ni. Àwa rọ̀ kó má jẹ́ kí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kí wọ́n má ba nǹkan jẹ́ mọ́ lọ́wọ́ o. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Látayébáyé tá a ti bá tá a sì ti ń gbọ́, Aláàfin làgbọ́ba. Òun ni olórí gbogbo àwọn ọba. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba yìí òun ló sọ wọ́n dolóyè, ló sọ wọ́n dọba. Baálẹ̀ ni wọ́n nínú ìtàn tí gbogbo wa bá tá a gbọ́. Baálẹ̀ ni wọ́n ń jẹ nìbàdàn, baálẹ̀ ni wọ́n ń jẹ lÓgbómọ̀ṣọ́. Aláàfin ló sọ gbogbo wọn dọba. Kí ló wá dé tẹ́ fẹ́ máa tẹkọ̀ Aláàfin mọ́lẹ̀? Ṣé nígbà tí Aláàfin Ọba Abdulhamid Kábíyèsí Ọláyíwọlá Adéyẹmí tí wọ́n ń bẹ, ǹjẹ́ ẹ tó gbogbo nǹkan yìí gbé jáde? Ẹ wá ti lérò wípé ẹ ṣetán láti ti Ọ̀yọ́ mọ́lẹ̀ ní ìsinyìí. Ẹ ṣetán láti ti Ọ̀yọ́ mọ́lẹ̀, tọ́ra àwọn ọmọ yóò ní gbà o. Àwọn ọmọ yóò ní gbà o. Onílàákàyè ń bẹ nínú Ọ̀yọ́, ẹni tó tóbi tó lọ́lá ń bẹ nínú Ọ̀yọ́, àwa náà ò ní gbà torí wípé àní fẹ́ kẹ́ tẹ̀ wá mọ́lẹ̀. Ọlọ́run ní jẹ́ kọ́yọ́ bàjẹ́. A rọ gómìnà Ṣèyí Mákindé kó bá ní rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n má dá ọ̀tẹ̀ lẹ̀ láàárín àwọn ọba. Ìfẹ́ la fi jọ ń lò, ìfẹ́ la fi jọ ń gbé, kí wọ́n má dá tí ò sílẹ̀, kò ní bàjẹ́ o.
Orí la fi mọ ọba, ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Gómìnà Mákindé sí mélòó, àwọn ọmọ Ọ̀yọ́ ti yarí o. Wọ́n ti sọ pé tẹ́ẹ̀bà ṣọ́ra lọ́ba ẹ̀kọ́ ìpìtì nínú àwọn Ọ̀yọ́ yarí gan. Ẹ mọ̀ pé àwọn lágbára, ẹ wò tí wọ́n nìyẹn. Now, dictionary ọwọ́ mi, dictionary Yorùbá, òun náà lẹ́ ń wò yìí. Ẹ ò ní wọ́n lẹ gbọ́ jingle ẹ̀tọ́ yẹn tí Dr. Fagbọrún tí wọ́n kọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra dictionary yìí, inú mi dùn report tí mò ń gbọ́ látẹnu yín. Kódà ẹlòmíì ti rà á, bàbá kan rà ó ra mẹ́rin. Ó tún wá padà pè mí pé, "Bàbá Gbàgede, send account ẹ, mo fẹ́ fún ẹ lówó ṣeun tó introduce kìíní sí mi." Yes, mo mọ̀ pé kò sẹ́ni tó máa gbọ́. Èmi náà tí mo da advocate ẹ̀, kì í ṣe pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ ìyá yẹn àbí bàbá yẹn o. Lẹ́yìn owó jingle àti advert tán fún wa, ọ̀fẹ́ ni mò ń bá wọn tà fúnra mi. Mi gbà kọ́bọ̀ lórí ẹ̀, torí ìdí tí mo dẹ̀ fi ń ṣe ni pé mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo wa ló wúlò fún. Ẹ wo program kan tí máa kan ṣe Másòyìnbó, Yes, ara àwọn nǹkan tá a fẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ní interest nínú Yorùbá ń sìn látara program yẹn. Oríṣiríṣi àwọn béèrè tán dẹ̀ ń béèrè nínú question yìí nínú program wọn yẹn ló wà nínú dictionary yìí. Kí ni Yorùbá pè ní kinní kan? Ẹ wo nínú dictionary yẹn bá ń bẹ̀. Kí ni Yorùbá pè kinní kan? Ẹ wo nínú dictionary yẹn bá ń bẹ̀. Oríṣiríṣi ló wà ń bẹ̀. Ẹni tó bá ní interest. Ó yà mí lẹ́nu pé program tí mo ṣe last, mo fa account mi ránṣẹ́, yet àwọn èèyàn tó ṣì ń béèrè account wo ni ká sanwó sí, phone number wo ni ká lò. Ẹ pè phone number mi, 08130672361. Ẹ pè, màá dá yín lóhùn. Then account tá ẹ máa sanwó ẹ̀ sí, 29,000 ní. Pẹ̀lú bó ṣe wà voluminous tó, tí wọ́n bá máa ta irú ìwé yìí ní bookshop, I'm too sure wọ́n á tà tó 50K, torí àwọn pages ibẹ̀ pọ̀. Pages dẹ̀ ni wọ́n fi ń ta ìwé. Ẹ bèrè lọ́wọ́ àwọn printers. We are talking about 1,000 kìíní kan page, 661 pages ló wà ń bẹ̀. Ẹni máa tàwé 661 pages ní 29,000 ní Nàìjíríà yìí, bọ́ torí pé ìlú òyìnbó náà ti kó wá, wọ́n tà very cheap, 29,000 ní. Fẹ́yìn tẹ́ bá l'Abẹ́òkúta, ẹ̀yin tẹ́ bá lọ́nà jíjìn bí Èkó, bí Ìbàdàn kankan, a máa sọ pé ìdàkẹ́ fún onímọ́tò tó máa bá yín gbé wá lówó fúnra yín, tàbí kẹ́ fún wa lówó táwọn onímọ́tò yẹn máa gbà. So bó ṣe rí nìyẹn o. Account ẹ máa sanwó sí nìyẹn. Tẹ́ bá sanwó sí, ẹ fún mi, ẹ fi receipt ránṣẹ́ sí WhatsApp mi. Nọ́mbà mi ló wà nísàlẹ̀ yẹn, 08130672361, nọ́mbà mi nìyẹn. Ẹ fi receipt yẹn ránṣẹ́ sí WhatsApp yẹn, kẹ́ ẹ wá pè mí, "Bàbá Gbàgede, mo ní dictionary méjì, mo ti sanwó yẹn sínú account yín, ibi báyìí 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 nìkan mú lọ," màá bá yín mú lọ bẹ̀. Àbí mo lẹ́wà kí n wá gbà, màá júwe ibi tí a wà fún yín kẹ́ ẹ wá gbà. That is that about the dictionary. Ẹ̀yin tẹ́ ti sanwó so far, inú mi dùn pé kò sẹ́ni tí mo jẹ níwèé o. Gbogbo yín lẹ ti ríwèé yín gbà o. Ẹ̀yin tẹ́ wá ń lo òyìnbó tẹ́ ní kí wọ́n bá yín gbà bí kan, gbogbo bẹ̀ láti fi ránṣẹ́ sí o. Ẹ pè wọ́n kẹ́ bi wọ́n léèrè. Now, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kí Governor Ṣèyí Mákindé máa múra, torí àwọn ọmọ Ọ̀yọ́ ń bọ̀ fún wọn gan. Wọ́n ti ń yarí lọ́wọ́lọ́wọ́ pé irú òfin òṣìwò nìyẹn, irú kí nìyẹn, òun náà lè fojú ara yìí wò yẹn. Òun yóò máa dá governor kúnlẹ̀ gan lọ́tẹ̀ yìí ni pé kí governor kúnlẹ̀ o, kó wá rojọ́ àti mọ̀. Àwọn professor wa kan sọ̀rọ̀ lórí tálàgbà nínú Aláàfin. Àwọn debate tí ò nídìí mọ́ ni, kò tiẹ̀ ṣe é gbọ́ kí ọmọ máa sọ pé òun ju bàbá òun lọ àbí bàbá bàbá òun lọ, ní tí ò ṣe é gbọ́ ni. Láti tún fẹsẹ̀ múlẹ̀, àwọn professors yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ẹ̀, ẹ jẹ́ ká lọ gbọ́. Iléeṣẹ́ Captain P2 ní orí YouTube, àwọn ni wọ́n lọ interview àwọn bàbá méjèèjì yẹn. Ibẹ̀ láti rí fídíò yẹn. Adẹ̀rí pé táwọn bàbá yẹn sọ, ó yẹ káà náà bá wọn share fún gbogbo ayé. Captain P2, ẹ lọ máa bá subscribe sí channel wọn, àwọn ni wọ́n ní fídíò yẹn, ọ̀dọ̀ wọn láti rí nǹkan táwọn bàbá méjèèjì sọ lórí ìbéèrè tí àwọn channel yẹn bi wọ́n léèrè. Òun ni ó, ẹ jẹ́ á gbọ́.
Akọgun Tọ́lá Adéníyè, ẹ jẹ́ ọ̀kan lára àwọn tí àwọn lọ́balọ́ba fi jẹ ọ̀pọ̀lọpọ̀ oyè káàkiri ìlú fún àwọn ipa takuntakun tẹ́ ẹ ti kó àti bẹ́ẹ̀ ṣe máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà Yorùbá ló ń yàgò fún ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, tí kálukú ò fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ti joyè káàkiri láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀, kábíyèsí o, àtàláàfin tìlú Ọ̀yọ́, kábíyèsí o, ta gan la síwájú ọba láàrin àwọn méjèèjì? Torí ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn ọ̀dọ́ ìran Yorùbá ni wọ́n ń béèrè ìbéèrè yìí lọ́wọ́ ẹ̀yin àgbààgbà pé ta gangan la síwájú nínú àwọn méjèèjì tẹ́nìkejì ó tẹ̀lé.
Ẹ kò lè rárá. Àwọn òyìnbó tó wá tí àṣà wa, èdè wa, ìtàn wa tí ò yé wọn, wọ́n dàbẹ̀ ni pé wọ́n da òkúta sí gàrí wa ń gbà yẹn. Ìgbà táwọn olóṣèlú náà tún dé, Wọ́n fẹ́ fi àwọn ọba sábẹ́ wọn, wọ́n fẹ́ gba agbára lọ́dọ̀ àwọn ọba. Làwọn náà tún dá ìrùkèrúdò sílẹ̀ tó yẹ pé àwọn máa sọ pé lágbájá wà lẹ́yìn ẹ̀, lágbájá àwọn máa fún ní owó oṣù báyìí. Ìgbà kan ní ọba Ìṣàrà tó yẹ pé kọ́bọ̀ ní owó oṣù tó ń fún. Tó bá pé èèyàn rò pé nígbà yẹn ọba Ìṣàrà Ọ̀dẹ́mọ́gbà yẹn, bàbá Akínsànyà, pé kọ́bọ̀ ní owó oṣù ẹ̀, tó sì ń san bíi 40, 60 fún ọba Ìpẹ́rù àbí ọba Ògèrè àbí ọba ìyẹn, àwọn tó bá fẹ́ sọ ọ́ pé ńgbà yẹn ṣe bí ọba Ògèrè ń gbowó ju ọba Ìṣàrà, ọba Ìṣàrà kéré sí ni. Wọn ò ní mọ inú ipò nǹkan tó fà á tó fi rí bẹ́ẹ̀, nǹkan táwọn òyìnbó ń pè ní circumstance. Sọ̀rọ̀ mi yé yín? So ìyẹn làwọn táwọn kan bá bẹ̀rẹ̀ sí ń sọ ìtàn, ìgbà kan ni Ọọ̀ni ń gba iye báyìí, ìgbà kan ni Aláàfin ń gba iye báyìí lówó oṣù. Èèyàn lè fi yẹn sọ ìtàn ìṣẹ̀dálẹ̀. Nǹkan tó wà ní yàtọ̀, tá bá mú tàwọn òṣèlú kúrò, tá bá mú tàwọn tó bá fẹ́ máa dárúkèrúdò lẹ̀ láàrin Yorùbá, tá bá mú kúrò, ọ̀rọ̀ yìí ò le rárá. Ẹni tó dá ilẹ̀ Ọ̀yọ́ sílẹ̀ àti Ọ̀yọ́ ilé tó dójó olódó ìlú yẹn, ọmọ ọmọ ló jẹ́ sódùduwà, kò sẹ́ni tó lè sọ pé kì í ṣe bẹ́ẹ̀. Ọ̀rànmíyàn ni. Ọ̀rànmíyàn lè dàgbà tó kó tóbi tó láyé kó sọ pé òun ju bàbá bàbá òun lọ, nǹkan tó òun kò jẹ́. Sọ̀rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Mo máa ń sọ pé ní jagunjagun jọ ẹ̀ lọ́hùn ní orílẹ̀-èdè tó ń pè ní Carthage, Amilcar Barca òun ni bàbá Hannibal. Amilcar Barca náà jẹ́ ọ̀gá àwọn ológun, náà jẹ́ olórí ogun ìlú yẹn gbà yẹn tó máa sọ pé commander in chief. Ìgbà tó ọmọ ẹ̀ Hannibal tó wá dé gbé ọmọ ọdún 26 níjọ́ náà lọ́hùn, tóun náà tó wá dé bí akọni, tóun náà tó wá jẹ́ ọ̀gá ológun, kò lè sọ pé òun ju bàbá òun lọ. Kò lè sọ bẹ́ẹ̀. Ní ayé ìsìn, Hannibal náà ń dárúkọ ẹ̀ ju àwọn èèyàn ìrántí Amilcar Barca, ṣùgbọ́n Hannibal títí ó fi jásẹ̀ kò lè sọ pé bàbá òun báwo ni tiẹ̀ ṣe jẹ́. Ọọ̀ni Ọ̀nìrìṣà àròlé Odùduwà ni. Ọ̀rànmíyàn jagunjagun ni ní gbogbo àwọn tí ìran tí Odùduwà tó gbé sílẹ̀, kò sí akíkanjú tó ju Ọ̀rànmíyàn lọ. Ìyẹn á já sí pé Ọ̀rànmíyàn tó lọ sí Benin, tó lọ sí Ọ̀yọ́ ilé, tó jẹ́ gbogbo ẹ̀, tó tún padà tó jọba gan ní Ilé Ifẹ̀, ọkùnrin 25 tó ń pè lọkùnrin kan ni. Sọ Ọ̀rànmíyàn ó lágbára, ó ní ipò, ó ní iyì débi tó yẹ pé ní Ilé Ifẹ̀ lénìí ọ̀pá Ọ̀rànyàn wà ń bẹ̀ tá a fi ń ṣèrántí rẹ̀, ṣùgbọ́n kò lè ju bàbá tó bí lọ, kò lè ju bàbá bàbá ẹ̀ lọ. So ní pé ká jẹ́ akíkanjú, ká jẹ́ ológun, ká jẹ́ ẹni tó jà kiri, tó gbé orúkọ Yorùbá ga níjọ́ yẹn lọ́hùn, tó ní nǹkan táwọn òyìnbó ń pè ní empire, Ọ̀rànmíyàn ni. Àwọn àtàwọn ọmọ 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 ẹ̀. Ṣé Ṣàngó tá à ń sọ yìí, òun ni Aláàfin kẹta. Ṣàngó l'Aláàfin kẹta. Ṣàngó gan ọmọ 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 ló jẹ́ fún Ọ̀rànmíyàn. Àwa lè sọ pé kí Ṣàngó ń sì kò lè máa sọ pé òun ju Ọ̀rànmíyàn lọ, kò lè sọ bẹ́ẹ̀. Bí Ṣàngó ṣe lágbára tó, kò lè sọ pé òun ju Ọ̀rànmíyàn lọ. Nǹkan tí mò ń fàyọ ni pé Aláàfin wà láàyè tiẹ̀, ó ní ọlá, ó ní iyì gẹ́gẹ́ bí jagunjagun, gẹ́gẹ́ bí ọkùnrin 25 tó ń pè lọ́kùnrin kan tó jẹ́ ikú bàbá yèyé. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, ní àtètèkọ́ṣe, ní ìṣẹ̀dálẹ̀, Ọọ̀ni ní.
Ṣùgbọ́n àwọn kan tó ń wòye wípé ìgbà tí Odùduwà ti kúrò lórí, tí wọ́n ti pín, àwọn ọmọ ti lọ káàkiri lọ tẹ̀dó, wọ́n ní abọrẹ̀ kan òun ló wá padà sórí àlééfà Ọọ̀ni.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìbáà jẹ́ abọrẹ̀, ìbáà jẹ́ abòkè, ẹni tó jọba ní Ilé Ifẹ̀ tó jẹ́ àròlé f'Odùduwà àti Odùduwà fúnra ẹ̀ tó jọba nífẹ̀ẹ́ lẹ́yìn Ọbàtálá, lẹ́yìn àwọn tó ti jọba jọba tó ti wà ń bẹ̀ kó tó kan Odùduwà, wọn ò lè, ẹnì kankan ò lè sọ pé ní ìtàn Yorùbá, ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá, pé ẹnìkan wà níwájú Odùduwà, kò ṣeé ṣe. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí máa ń fún, mo sọ fún bàbá Síjúwadé, kọ́lọ́run dẹ̀lẹ̀ fún wọn, pé tí bá jẹ́ mi ni Ọọ̀ni, mi ò ní lọ sí ìpàdé lọ́balọ́ba. Kò sí nǹkan tó Ọọ̀ni ga jù yẹn lọ. Ọọ̀ni rìṣà ni.
Kí wọ́n máa ṣèpàdé, kí wọ́n má bọ̀ wá.
Ọọ̀ni ò kí ń lọ sí ìpàdé, ṣùgbọ́n ayé máa ń yí padà ní, ìgbà máa ń yí padà ní. Ayé òde òní yàtọ̀ sí ayé àtijọ́. Téèyàn bá wà láyé, ibi táyé bá yí sí náà ló máa bá wọn yí sí. Àṣà, ipò, nǹkan kan náà ó máa ń yí. Ìgbà kan kẹ̀m̀bẹ̀ ṣòkòtò gbàǹgbà là ń wọ̀, ìgbà kan ṣòkòtò tínrín là ń wọ̀. Tó báyé ṣe ń yí nìyẹn. Ìyẹn ló lè fà tó pé àkókò tí Ọọ̀ni ò gbọdọ̀ jáde, tí wọn ò gbọdọ̀ rí níbí, àkókò yẹn ti kọjá. Ayé ìsìn, Ọọ̀ni máa, ẹni tó bá jẹ́ Ọọ̀ni tó jẹ́ oyè yẹn, tó jẹ́ ọba, tó jẹ́ oyè Ọọ̀ni ní ayé ìsìn, ní ayé òde òní, ó gbọ́dọ̀ bá ìjọba ṣe, ó gbọ́dọ̀ bá àwọn èèyàn ṣe. Sọ̀rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Ìgbà yẹn, gbogbo ìfẹ́ tá à ń sọ ńgbà yẹn tí Ọọ̀ni jẹ́ Ọọ̀ni, gbogbo ẹ̀ ojú kékeré náà lọ, ṣùgbọ́n ayé ti fẹ̀. Ayé ti fẹ̀. Ẹni tó bá jẹ́ Ọọ̀ni gbọ́dọ̀ bá wọn ṣiṣẹ́ lórí, ó gbọ́dọ̀ bá ọba Ọ̀nìṣà sọ̀rọ̀, ó gbọ́dọ̀ bá ọba Kánò sọ̀rọ̀, ó gbọ́dọ̀ bá ọba Tíìfù sọ̀rọ̀. Bí báyé ṣe wà ń sìn nìyẹn. Ibi táyé bá kọjú sí ni gbogbo á kọjú sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè yín, Ọọ̀ni lọ̀ọ̀ni ń jẹ́. Kí Ọ̀rànyàn kó jẹ́ pé òun ló ní gbogbo, kó má jẹ́ Ifẹ̀ nìkan, kó má jẹ́ Ọ̀yọ́ nìkan lágbára ẹ̀ mọ́, kó jẹ́ gbogbo ayé, kó jẹ́ òun ní kó jẹ́ òun lórí ayé Amẹ́ríkà, kó jẹ́ lórí ayé Britain. Ó mọ̀ pé bàbá bàbá òun ṣì wà ń bẹ̀ tó máa júbà fún. Sọ̀rọ̀ mi yé? Láyé káwọn olóṣèlú àtàwọn tó fẹ́ dà lóru fẹ́ tán bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ tó yẹ kán máa sọ, tán ò tẹ̀lé ìtàn. Èèyàn lè jọba ní Ọ̀yọ́ láì tẹríba fún Ifẹ̀, kò ṣeé ṣe.
Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí, àólẹ̀ sígbà ìwà wo ni ọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí, àólẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.